Má lọ ṣubú o. Ẹ ó tó tó.
Daddy, gbèsè. Oh. Hey. Oh. Ọmọ. Ẹ má ti náwó, ẹ má ti náwó, ẹ jẹ́ kó ráyè tó kí fídíò lè gbé. Ẹ̀hẹ́n. A máa eléré tó bá ti bẹ̀ hẹ́n. Ẹ kó jó dáadáa. Everybody o. Ẹ kó jó náà dé. Ẹ jọ má ti náwó, ẹ má náwó báyìí. Ẹ jó ijó la fẹ́. Oh, ah. Ọ̀yá ni. Gbogbo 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 ẹ bá bẹ̀rẹ̀.
Wọ́n ti gbá pẹ́nàtì lọ́dún.
Ọ̀yá. Ẹ. Okay. Ah. Ẹ.
Ọmọ bẹ̀tà yé máa gbà
Ẹ̀yin tẹ̀ kó yẹn kó sílẹ̀ náà.
yé máa bẹ̀rẹ̀ tó bóyá rẹ́ngẹ́rìgbẹ̀rìgbẹ̀ gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ rẹ́ngẹ́rìgbẹ̀rìgbẹ̀ gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀.
Ẹ kó yẹn sílẹ̀ jẹ́ kó.
Ìjọ tí mo tó sálọ mọ́ pariwo. Èyí ń bá ọ̀la ń kọ́ ọdún láìwẹ̀.
Ah. Ẹ.
Àwa lálejò wa torí ẹ̀ máa jó lọ. Ọmọ ya níyà.
Ẹ.
Àwọn tó ti wọlé, ó ti gbé wọn bọ́ọ̀tù wọlé. Ó yá yé máa sùn, gbà kó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ tó bóyá rẹ́ngẹ́rìgbẹ̀rìgbẹ̀.
Okay. Abba. Okay. Ah. Oya ẹ ṣó. Okay. Ah, ṣé kí. Jẹ́ kí jó galala. Ẹ ṣé kí. Ah, ṣé kí. Onílàkúlàlà làkúkú làlà. Ah. Okay, ẹ fi celebrant nìkan sílẹ̀, ẹ jẹ́ ká máa jó lọ sórí ìjókòó wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ fi celebrant àtọkọ wọn sílẹ̀. Ẹ̀yin ọmọ yẹn fi daddy àti mummy sílẹ̀, ẹ̀ sí gbẹ̀ngà yẹn. Please, we want everybody to please go and be seated, go and be seated, go and be seated. Ẹ jẹ́ ká jókòó, ẹ jókòó ẹ̀ ẹ rí fíìmù báyìí. Daddy, okay. Yeah. Down. Bèbí ńlá. Ah, ṣe rọwọ́ tí daddy yọ yẹn, wọ́n ṣèkì ọwọ́ yẹn báyìí. Bèbí ńlá. Okay. Daddy fi ijó pamọ́ ni o. Daddy, ẹ ṣó, ẹ ṣó, ẹ ṣó, ẹ jẹ́ kọ́ mọ̀. Okay. Ah. Ẹ tó bá tirẹ̀ yẹn sọ fún mi o. Ẹ. All right, thank you very much, ladies and gentlemen. Àtẹ́wọ́ yẹn dà. Àtẹ́wọ́ yẹn dà. Díye, díye, hold it, hold it, hold it, hold it. Ah, àtẹ́wọ́ yẹn dà, àtẹ́wọ́ yẹn dà. Àtẹ́wọ́ yẹn dà. Ẹ wo daddy. Oh my God. Ẹ fọwọ́ kọ́ àǹtí lọ́rùn. Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin ni olówó orí wọn. Ẹ fọwọ́ kọ́ àǹtí lọ́rùn. Ẹ peck wọn. Ẹ peck ẹ. Ẹ ní "I love you." Ẹ jọ, ọkùnrin mélòó ló sọ "I love you" fún ìyàwó? Ẹ lọ jókòó, ẹ lọ jókòó síbi. Ọkùnrin mélòó ló sọ "I love you" láàárọ̀ yìí kó nawọ́ sókè, mo fẹ́ fún ní gift. Ọkùnrin tó sọ "I love you" láàárọ̀ yìí.
Ọkùnrin tó sọ "I love you", ọkùnrin, ẹ jọ̀ọ́, obìnrin máa appreciate ká máa sọ pé "I love you." Ìyàwó ẹ wà ní toilet lọ́ba, "Baby, I love you." Ó ń wẹ̀ lọ́wọ́, "Baby, I love you." Ó ń jẹun, "Baby." Ẹ jọ̀ọ́, ọkùnrin mélòó ló sọ "I love you"? Ọkùnrin mi ìjọ wedding ló sọ, tọkùnrin ẹ sọ "I love you." Ṣé kìí ṣe pé ẹ lówó tẹ fẹ́ fi wọ́n mọ́tò jáde? All right, thank you very much. All right, for the opening prayer, I would like to call Mrs. Fumi Wumi Adejuwon. Kọ́ máa bọ̀ láti fún wa ní àdúrà ṣókí bí àdúrà sẹ̀lẹ̀ Adejuwon. Kò gbà. Over to you.
Praise the Lord. Praise the Lord. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàdúrà. Father, we want to appreciate you. Alpha and Omega, we adore you because you alone deserve our worship. We declare your lordship, we declare your kingship, and we say, Daddy, be praised forever in the name of Jesus. Collectively, Daddy, we are here to say big thank you to you. Individually, Daddy, we are here to say big thank you to you. And for your daughter, Basirat, especially, my Lord, she's here to say big thank you to you. She acknowledged that you are the fact for our reason today. She acknowledged you right from the day of her conception to her giving birth, to her childhood, teenagehood, adulthood, to up to this hour. She said, "You are the Lord have done it all." And with that, we say, thank you, Lord. Accept our thanksgiving in the name of Jesus. Daddy, she acknowledged you that you are the reason for our life today. I want to thank you, Daddy, because we trusted you for this day. And in your own will and counsel, Daddy, you made it possible to be a reality. Daddy, we say thank you, take all the glory in the name of Jesus. Daddy, we are thanking you today, not for anybody, but Lord, for the faithfulness you have shown over your daughter, Basirat. And so with this, Daddy, we are bringing her before your holy presence afresh. We thank you for how you have begun the journey with her and how far you have helped her. Daddy, freshly, collectively, Daddy, we're presenting her unto you afresh. We say, Daddy, you that began a good work with her, please continue with her in the name of Jesus. Daddy, continue to uphold her in the name of Jesus. Continue to strengthen her in the name of Jesus. Continue to empower her in the name of Jesus. Daddy, she has found it, fit to have thank you today. Baba, please, Lord, let today be the beginning of raising to thank you in the name of Jesus. After today, Baba, Lord, doors of heaven of raising to thank you be open unto her in the name of Jesus. Daddy, we acknowledge your presence in this occasion. We say without you, we can do nothing. And so, King of Glory, we welcome you as a chairperson, as a controller, as the captain of this occasion today. We say, come and have your full way in the name of Jesus. Come and take total preeminences in the name of Jesus. The way you want it to be to the honor of your holy name, Daddy, come and do it for us in the name of Jesus. Let it be a huge success. Baba, your hands are so wide. You can reach out to everyone, Daddy. Please, as we are here to celebrate with your Baba, let it be a day of reckon for every one of us. A day of reckon to meet each every one of us at the very point of our needs in the name of Jesus. That will remember today, will say, yes, Lord, this is the day that Lord have done this and that for me to the honor of your holy name alone in the name of Jesus. Again, Daddy, we want to lift up your daughter and the whole family before you. Father, please uphold them in the name of Jesus. That they will not regret of celebrating today in the name of Jesus. Instead, they will acknowledge and give thanks to you more in the name of Jesus. Thank you, faithful Father, because you are more than enough to do above what we have asked for. And we say, thank you, Daddy, because you have done it. We say, to you be all the glory forever in the name of Jesus. Thank you, faithful God. We worship you. For in Jesus' powerful, mighty name we have prayed. Amen. I will say a better amen. Praise the Lord.
All right, thank you, Evangelist Dr. Mrs. Wumi Adejuwon. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ dáadáa. A ní láti gbàdúrà ní ti apá kejì ti Mùsùlùmí nígbà tí màá pe Justice Sherry.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Lord Almighty, we thank you. We thank you, Lord, for this gathering. We thank you, Lord, because you have given Basira Oriyomi Odulana the Great, not just to celebrate, but to be thankful. I also thank you, Lord, because Basira's mom is alive, to rejoice with her, to celebrate with her, and to thank you for your mercy, for your grace, for all your favors over her. Lord Almighty, I commit this gathering into your hands. Take preeminence, take total control, guide us and take us to the path of thanksgiving. Lord Almighty, I commit Shiji and Basira into your kind hands. You have joined them to be husband and wife. It is my prayer that they will live together forever till eternity by your grace and might. Auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Huwa Allahu allazi la ilaha illa huwa alimul ghaibi wa shahadat huwa rahmanu illa huwa al-maliku al-qudus as-salam al-mu'min al-muhaymin al-aziz al-jabbar al-mutakabbir subhanallahi amma yushrikun. Huwa Allahu khaliqu bari musawwir lahu asmaul husna yusabbihu lahu ma fi samawati wal ardi wa huwa al-azizul hakim. Amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun. Qul amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa alayha ma kasabat. Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Rabbana wa la tuhammil alayna isran kama hamaltahu ala allazina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala al-qawmil kafirin. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Wa qina jannata ma'al abrar ya Aziz ya Ghaffar ya Allah ya Rabbal Alamin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Amin.
Takbir. I don't hear you. Takbir. Takbir. Bí mọ́mi ṣe ń kéwú yẹn, ó dẹ̀ ń dùn mí gidi gan. Ẹni kí ló dùn mí bẹ̀? Wọ́n rán mi lọ lé kéwú, kẹ̀kẹ́ ni mo lọ ń gùn lọ́nà ní erú eru. Bọ̀ mo mọ kéwú kan, kéwú kan tí mo mọ̀, òun náà ni Wàsíù Àyìndé mọ̀. Yàásín, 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 Yàásín. Ẹ rántí ìjọ tí wọ́n pọ̀ yín. Ẹ lọ bá màmá. Gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi celebrate màmá yìí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọlọ́run níbi tẹ́ ẹ dúró sí yẹn. Kẹ́ ẹ dẹ̀ bá mi jó. Ẹ lọ bá mi bá màmá. Ẹ lọ bá màmá. Mọ́mí mi tọ́ mi dàgbà. Hey, hey, hey. Wọ́n ní ó. Alájà Passat ẹni bá ní. Ah, okay. Ẹ ká jókòó, ẹ ká jókòó. Thank you very much. Ẹ ká jókòó. Ẹ fi màmá, ẹ má pè lọ, ẹ fi màmá nìkan sílẹ̀. Mọ́mí mi ọmọ òkú lójú ẹ o. Jésù mi o. Thank you, thank you very much. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. DJ, thank you, thank you. Ẹ kí ẹ lọ jókòó, mọ́mí, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Nígbà tí èmi náà pé 75 years, ọmọ mi pé 50 ní 1943. Ah, ẹ bá mi fún màámi Alihaja Ayọ̀ Gbàjàbí.